From Mr. Muiwa. He called me. He has sent the message since and I did not read. He then called me to say that I should check my inbox. So I checked it. What I found there is kind of very, is uncalled for for me. I don't know for other people. So, and he said he really wanted to be discussed, and he wants me to tell the whole world about what Mama Mohbad is doing to him. I came up and I was active, but just few minutes ago I feel different. Like I just feel some spark, and then I got some spark actually, and it's kind of heavy load and on me, like I don't know. I don't think I can continue the show, but what I'll just do is that there is a part of the voice notes that really, really caught my attention, which I want us to discuss initially. I don't want to give up. I still feel like I should continue. But it seems the audio is all over the internet now. And I initially wanted to hold it till tomorrow, but because Mr. Muiwa said he really wants me to discuss it and he's interested, he even said that while I'm on the show, I should call him because he has one or two things to say in regards to the audio. That's the reason why I quickly came online. You know, I don't come online anyhow. I don't come online all the time. And when he told me that he actually want me to discuss it, and even said that he will not mind to come and appear, to come and like to talk. You know, he's not a social media person. He said I can call him, he's going to pick a call, and he can also discuss one or two things in regards to the audio. That is the reason why I quickly came online. But seriously, I'm only going to play it. I will leave panelists to discuss it. My head now is not like I cannot say my head is I can't discuss it now. You know, those who are here when I came online can really say, they can really testify that I was so active. Presently, I can't describe my mood. I can't describe my head. I can't. Maybe rest, maybe stress, maybe sleeplessness. I don't even know what I can sleeplessness. I don't even know what I can call it. But that is not how I was when I started the life, actually. And for those who have called to kind of give me first aid, like to guide me on first aid, I really
Yewande Musako, you're welcome.
I'm sticking to it, and it's really, really, really doing something on my body right now. But by and large, let me not waste time. Let me just play the audio. I have three audios to play. It's Mama Mohbad. What I want you to pay attention to from the audio, What I want you to pay attention to is the part where Mama Mohbad keep emphasizing that Mohbad is not
Yes, sir. Yes, sir. Baba Mohbad's son. Hey! Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín.
Mama Mohbad keep emphasizing that Mohbad is not Baba Mohbad's son, that she is the one that knows
Mama Mohbad sọ pé ọmọ àlè ni Mohbad.
And the second part is the part Where she keeps saying that Mohbad should be buried.
Mama Mohbad. Ó ní Mohbad kọ́ ló ní Baba Mohbad kọ́ ló ní.
That Mohbad should be buried. Like they are really, really disturbing Her own son.
Ìgbà yẹn là ń Ṣé kí mi mú tíì?
And he was swearing with her private part. He was cursing with her private part, Cursing with her breast, cursing with everything that connected her with Mohbad.
Ó fi òbò. Ó fọ
She was placing serious curses, Serious one.
Ìpè ńlá. Ìpè ńlá.
And she kept telling Mr. Muiwa that she is going to expose a lot about the death of Mohbad.
Hey!
And she thought that Baba Mohbad would learn. And now that Baba Mohbad doesn't want to learn, that it's high time she let the whole world know that she Didn't give birth to Baba Mohbad, that Baba Mohbad is not Baba Mohbad.
Hey, àṣírí ńlá. Yetunde Amusa, You sent
I'll play this audio. I want you to concentrate on that part.
I will check it after because it might have been on this other one I'm using.
Please, like I said,
Yetunde after I will, ma.
if what I'm doing is for justice and is for truth, this thing that is happening to me right now,
Ọláníyì, let me go. Mi tí rí yẹn.
If I'm based on just and for justice, and is this thing is that is happening to me now is linked to this case. God, you see my heart. I don't have anybody, no Alpha, no pastor, no babalawo.
I will check.
I'm in your hand.
Eh?
God, be in charge, take charge, and please protect me. Protect me.
Ah, mo ti rí. Ah, ọ̀rọ̀ burúkú nìyẹn.
I'll play the three audio quickly.
Ah, Ọláníyì, Odùọlá, ìyẹn ga gan, kò yé wa o.
If I get the energy, I will continue. If I don't get the energy, I will leave it for my panelists to take charge, to be in charge.
Ah, Ọláníyì.
Let me just play the audio quickly. A lot of people have requested for it and I forwarded to a lot of people as well.
Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn nìyẹn.
Here's the audio.
Ọláníyì.
I will play the first one.
I'm good, ma.
Let me play it.
Ah, ẹ jẹ́ ká gbọ́ ti bàbá Mohbad àti ìyá Mohbad.
Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ dẹ̀ kú iṣẹ́ tó ń ran yín tẹ̀ ń jẹ́. Ṣé justice for Mohbad lẹ̀ wá? Ṣé ilẹ̀ gbọ́ àbí òun làbúrò? Ṣé justice of Mohbad lẹ̀ wá àbí ẹ fẹ́ kówó jẹ? Ẹ dẹ̀ ń dààmú ọmọ Nàìjíríà, ń bá wọn ríbo rìbo rábàràbà. Ẹ̀yin náà dẹ̀ sì gbà pé mi náà bímọ sí i. Ẹ sí ní ọ̀nà tó tọ́. Ìwọ náà bímọ ọkùnrin, ó dẹ̀ bímọ obìnrin. Nǹkan tẹ́ ẹ̀ fojú ọmọ mi rí, ojú yín máa rí. Ọmọ tẹni kọ́ máa sìn yẹn. Ẹ̀yin olè yìí. Ṣé justice of Mohbad lẹ̀ wá kiri láti ọjọ́ yìí? Wọ́n fún yín ní 3 days tẹ́ bá lọ ṣe DNA. Wàá mọ̀ pé bàbá Mohbad yẹn kì í ṣòun ló bí Mohbad.
Ah!
Sọ pé ìyàwó níyàwó ni òun náà, àwọn ọmọ yẹn, òun kọ́ ló bí wọn. Ó kàn gba owó lórí àwọn ọmọ mi. Ó gba owó lórí wọn. Ẹ wá sọ pé ẹ wá sí justice of Mohbad. Ẹnì títí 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 ẹ máa ṣèrànrìnrà ìwọ àti ẹ. Ṣé bí wọn ló ń tì í? Ó jẹ́ kó mọ̀ kó tó yẹ kó ṣe lórí àwọn ọmọ ẹ̀. Mo tẹ̀wọ̀n gbogbo yín tẹ̀ ń sì jò sí. Mo mọ̀ pé ní agbára Ọlọ́run, tó bá ṣe pé ọ̀nà mi méjèèjì mo fi fún àwọn ọmọ mi mu, ẹ sì máa jọ ṣẹ̀ sí gbẹ̀yìn ni. Ẹ wá fi ọmọ yẹn pamọ́ síbi tó wà yẹn, ó sì ń bọ̀ wá kọ̀ wọ́n náà o. Tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn ò lẹ́yọ kọ̀ọ̀kan. Mo lè mọ̀ pé kì í ṣe bàbá ẹ̀. Tó bá ṣe pé bàbá ẹ̀ ni, kò ní máa ṣe gbogbo nǹkan tó ṣe yẹn. Mo ní ká má post ọ̀rọ̀ mi síta o. Mo fẹ́ kẹ́ sọ fún gbogbo àgbáyé, torí èmi náà sì ń bọ̀ wá jáde sí i. Torí pé ẹ fi ọmọ mi pamọ́, owó tẹ̀ ń gbà lórí ọmọ mi. Ẹ dẹ̀ fẹ́ gba dúkìá, ẹ fẹ́ gbà nítorí ó bí ọmọ, ó dẹ̀ níyàwó, ẹ tún fẹ́ jogún ẹ̀. Ṣé justice of Mohbad náà lẹ̀ ń wá báyìí? Ṣé justice of Mohbad lẹ̀ ń wá? Àwọn ọmọ Nàìjíríà ṣì máa dá sí i. Ṣé láwọn tẹ̀ ṣe lọ fún lówó yẹn, tẹjọ́ fún lówó, tẹjọ́ support ara yín yẹn, ẹ sì jọ máa parun ni. Ṣé justice of Mohbad lẹ̀ ń wá báyìí? Ẹ sin ọmọ ọlọ́mọ, ẹ fi ń gbowó. Àwọn Africa Television ti jọ padà lẹ́yìn ara yẹn. Ẹ̀yin olè, olè, ẹ fẹ́ jogún ọmọ mi, ẹ fẹ́ jogún ẹ, ẹ lọ ń sáìn. Ẹ̀yin àwọn gba 75, ẹ̀yin gba 25. Ibi tẹ́ ẹ sì sí, mo mọ̀ pé ṣì máa jọ síra yín síbi tẹ́ ẹ jọ fẹ́. Orí Mohbad, ẹlẹ́dàá Mohbad sì jọ máa sì í papọ̀. Ìyàwó níyàwó ni mí o. Àwọn ọmọ yẹn, ọmọ ọlọ́mọ ni o. Jòsí kọ́ ló bí wọn o, ọmọ ọlọ́mọ ni wọn o. Bó dẹ̀ sì máa rí fún ayé gbogbo yín, òun lẹ ṣe yẹn.
That is one out of three. I'm going to play the second one now.
Ìyá sí ẹ jáde síta, ó ń ṣépè fún mi. Ìyá sí ọmọ mi rí, ó ń ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ń ṣépè fún yín, ó ń ṣépè fáwọn ọmọ, ó tún ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Gbogbo èpè sí ìyá yín ṣẹ́yìn pátápátá, bó ṣe máa rí fún yín nìyẹn o. Kò ṣèmi ni mo ní o. Èmi ò ní jẹ́ gbì, mi dẹ̀ ní kú gbì. Justice of Mohbad yẹn wá yẹn, ẹ fòkò ọmọ yẹn ráre, ẹ wá ń gba owó lórí ẹ̀, ẹ wá ń gba owó lórí ẹ̀. Ọmọ yẹn ti pé 5 months báyìí. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Lágbára ìwòwò tí mo fi bí ọmọ yẹn, ó máa dá yín lẹ́jọ́. Ọyàn mi méjèèjì táwọn ọmọ yẹn mu, ó máa bí yín léèrè. Justice of Mohbad, ó sì ń tó bá ṣe Mohbad, kò ṣe Mohbad ló yẹ kúkú, àdúrà ló yẹ kúkú. Ìwọ náà dẹ̀ support ẹ̀ ìpè kọ́mọ ẹ̀ kú. Ẹ̀ sì mọ̀ kankan. Mo mọ̀ pé àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Àfi tí ò bá sí Ọlọ́run ló kù, àfi tí ò bá ṣe Ọlọ́run ló fún mi ní àwọn ọmọ yẹn ló kù. Èmi mọ̀ pé kógun eégún yín kò máa jó níṣó, eégún yín máa jó, eégún ìṣó ẹ ọ ní eégún tó bá dé kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Ẹ sì máa wòran ni, torí òtítọ́ àti òdodo èyí sì ń bọ̀ wá sọ́ta. Ṣọ́ọ̀ ló bí Mohbad? Nǹkan ló bí Mohbad. Ó lè ní ọmọ ọlọ́mọ ni, ìyàwó níyàwó ni ní. Ṣebí ó lọ sọ ní kóòtù pé ìyàwó ní.
Ah, ẹ má pè wọ́n. Stop calling him.
I can't receive call now.
Why do you want to disturb us? Mama Mohbad is vibrating.
Please, I'm on the program.
She's telling us that that child does not belong to Baba Mohbad.
I'm using this phone now. I can't receive call now.
Wọ́n ní Baba Mohbad kọ́ ló ní Mohbad. Màmá ń fún wa lọ́wọ́lọ́wọ́. Let's hear from her directly.
I'm using the same phone to play.
Stop disturbing us. Yes, thank you.
Tí bá ti
Tó bá ti ṣe tán, wọ́n á pè yín. Yes, Mama Mohbad ló sọ̀rọ̀ yẹn. She called that man in America.
Máa jó ètò ìṣó ọyẹ tó bá dé kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Ẹ sì máa wòran ni torí òtítọ́ àti òdodo èmi sì ń bọ̀ wá sọ́ta. Ṣọ́ọ̀ ló bí Mohbad? Òun kọ́ ló bí Mohbad. Ó lè ní ọmọ ọlọ́mọ ni, ìyàwó níyàwó ni mí. Ṣe bí ó lọ sọ ní kóòtù pé ìyàwó níyàwó ni mí? Àwọn ọmọ ọlọ́mọ lọmọ yẹn o. Tó bá ṣe pé òun ló bí Mohbad ní tòótọ́ àti òdodo, ó máa máa ṣorí burúkú tó ṣe yẹn. Ṣé wọ́n máa ṣorí burúkú ẹjọ́ máa ṣorí burúkú tẹ́jọ́ ṣe yẹn? Ẹjọ́ ń gbowó lórí ọmọ, ẹjọ́ ń pín, ẹjọ́ ń gbowó lórí ọmọ. Ẹ lè bẹ̀rù Ọlọ́run. Ṣé wọ́n gbọ́ ríran rí Mohbad ló mọ Mohbad yẹn gan rí? Ṣé o rí rí? Ṣé o rí rí? Ó dẹ̀ bímọ sí ẹ, ó dẹ̀ níyàwó sí ẹ, ó wá sí ríboríbo kiri. Ṣé justice of Mohbad yẹn? Ẹ̀san máa ké lórí yín. Ọyàn méjèèjì táwọn ọmọ mi, ó máa béèrè lọ́wọ́ yín. Inú tí mo fi gbé wọn, ó máa béèrè. Abẹ́ tí mo fi bí wọn, ó máa béèrè lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ṣé tó bá ṣe pé ọmọ tiẹ̀ ló kú, wọ́n máa ṣe ọmọ títí ẹ báyẹn? Ṣé bá ṣe pé ọmọ ẹ ló kú, wàá máa ṣe báyẹn? Ẹ̀sọ́ ké òkun báyìí sì máa dà. Gbogbo ẹ̀ tẹ́ fọwọ́sowọ́pọ̀ pé kẹ́ máa kọ́ máa sin ọmọ yẹn, gbogbo ilẹ̀ máa tẹ̀lé lọ. Gbogbo yín tẹ́ fọwọ́sowọ́pọ̀ ipe kí wọ́n máa sin Mohbad, gbogbo yín lẹ sì máa tẹ̀lé lọ torí ìkà ni yín. Ẹ wá fún wọn tèmi gbowó. Ṣé ó dá Mohbad yẹn mọ̀? Ó mọ̀ gbà sí mo bì. Ṣé bàbá ẹ̀ mọ̀ gbà sí mo lóyún ẹ̀? Ẹ wá sọ pé ẹ wá justice of Mohbad. Ṣé justice of Mohbad yẹn? Ẹ̀yin olè, ẹ̀yin ìran kírun yìí, ẹ̀yin ìran aláṣàfàní, ẹ̀yin ìta, ẹ̀yin náà dẹ̀ máa rí sisi yìí o.
Princess.
Ẹ̀yin náà máa kó sisi yín lọ́rùn lágbára ṣe Olódùmarè. Tí wọ́n bá gbé wọn sí sìn Mohbad, ẹ máa kó sisi bẹ́ẹ̀ ṣe fojú ọmọ yẹn ráre. Ìwọ náà dẹ̀ bímọ sisi ẹ̀ o, ó ń bọ́ wá kọ̀wọ́ náà.
That's the second one.
Okay.
Let me play the third one.
Thank you. Help us to play. Ẹ kú jókòó.
Ṣé ẹ̀rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin? Tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó ẹ kọ́ lọ́run fún mi ní Mohbad tí mo lè bí, kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀. Ẹ jẹ́ kí n tú àṣírí yín síta, ẹ má ṣe sùn. Àṣírí yín sì máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa pe gbogbo wọn síta sí bí léèrè pé kí ló mú mi sọ pé tó ní kí wá ṣe tí mi ò lọ ṣe. Wọn àti Alọ́ládé, ṣé torí mo lè fi ilẹ̀ mú wó yìí níta ẹgbẹ́ máa yí padà ni? Tóbi wọn pé ìrònú pìwàdà ṣì wà fún ẹlẹ́ṣẹ̀. Èmi ló fi ẹni ìrònú pìwàdà tẹ́ máa yí padà ni. Wọ́n ń sọ kí n mú báyìí síta kádùá máa búra kó máa ṣépè. Ní nǹkan tẹ́ ìmọ̀gbà tọmọ yẹn ṣiṣẹ́, ṣé mọ̀gbà tí Mohbad ti jìyà ni? Ẹ fẹ́ jogún ẹ tó bímọ, ẹ wá fẹ́ jogún ọmọ ẹ, ẹ wá sọpọ́tì olórí burúkú, àmọ́ máa ṣàǹfààní àṣìfi ọkọ tí mo fẹ́, ẹ wá sọpọ́tì, ẹ wá tì lẹ́yìn. Ẹ sọ pé ẹ wá justice of Mohbad. Ṣé justice of Mohbad lẹ wá yẹn? Ẹ sọ wọn tó pa, ẹ sọ nípa ẹ. Ìwọ náà máa fẹ́ yàwó bẹ́ẹ̀ ṣe fi ojú ọmọ obìnrin tó bá ti bí nǹkan tí bàbá Mohbad fi ojú Mọ́wùmí rí, wọ́n ṣe máa fi ojú ọmọ obìnrin rí nìyẹn. Àṣìṣe Èdùmàrè. Má gbàgbé òtún lọ́ba lọ àbọ̀ ń bọ̀ wọ́n. Ìwọ ni kò wọ gbogbo ní generation oníkọ́ máa pè kọ́ máa gbòòrè Mohbad síta. Bàbá ẹ̀ dẹ̀ wọ studio, ó ṣe fídíò. Oníkọ́ máa ṣe orin ẹ̀. Bàbá ẹ̀ dẹ̀ wọ studio, ó ṣe fídíò. Ẹ̀ sọ fún ẹ̀yin ìran kírun yìí, ẹ̀yin ìran ẹranko tó yẹ pé àwọn ọmọ mi kò ọmọ mi ẹ̀yà kan náà ló kúkọ àdúrà tó lè jẹ orúkọ yẹn, kò lè jẹ orúkọ yẹn mọ́ torí pé ìkà ní ẹ fẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù òkú ọ̀rọ̀, ẹ bẹ̀rù Mohbad. Ṣé o dá Mohbad yẹn mọ̀ gọ́sẹ̀? Ṣé o lè bọ́ síta kó sọ pé ó dá mọ̀? Ìyá ẹ bọ́ síta, ó ń ṣépè fún mi. Èmi náà máa níyà sí tèmi, mo máa níyà sí tèmi. Mo fi í sílẹ̀, mò ń wò yín, mo ń wo bí tẹ́fẹ́ ṣẹlẹ̀ yàrá yín dé. Mo wá rí pé ẹ̀ṣin ṣẹlẹ̀ yà ní. Ṣùgbọ́n òun kọ́ ló bí Mohbad o, kò tètè sọ fún un. Tó bá ṣe pé òun ló bí Mohbad, kò ní máa ṣe orí burúkú tẹ́jọ́ ń ṣe yẹn. Ó sọ pé ìyàwó níyàwó ni mí ní kọ́ọ̀sì. Ṣé bó sọ fún ẹ pé ìyàwó níyàwó ni mí? Èmi ò dẹ̀ kí n ṣe torí olè ìwà jìbìtì tí mi ò fẹ́ bá ṣe. Òun náà lẹ bọ́ síta yẹn ṣe ń ba orúkọ ara yín jẹ́, tó fi ń ṣẹlẹ́yà láì ṣe mi. Ó fi orí ẹ̀ ṣẹlẹ́yà, ó fi ẹlẹ́dàá ẹ̀ ṣẹlẹ́yà. Ẹlẹ́dàá yín dẹ̀ ẹ máa ṣẹlẹ́yà níbẹ̀ ṣe wáyé.
Àdá tó bá ṣe pé mi kì í ṣàwòrán Ọlọ́run ló kù, ṣùgbọ́n èmi àwòrán Ọlọ́run sí àwòrán Ọlọ́run kan wá gbógun sí mi, Ọlọ́run máa fìyà jẹ yín. Òkú Mohbad, Ọlọ́run máa fìyà jẹ yín. Agbára Ọlọ́run Èdùmàrè, ìkànnì ẹ o. Ṣé bí wọn náà bímọ tiẹ̀, wọ́n wá sọmọ tiẹ̀ náà bẹ́ẹ̀? Ṣé bọ́mọ Yorùbá nìwọ náà? Ìwọ náà máa rí wàá sọmọ tiẹ̀ náà bẹ́ẹ̀. Ìyá ẹ̀ náà bọ́ síta ń ṣépè fún mi. Ìyá mi wò báyìí, ìyá mi ò sọ̀rọ̀. Ah, ṣé mo gbà tí mo lórí Mohbad ní ẹ̀ mọ̀ gbà tí mo ń jìyà lórí ẹ̀ yìí? Ṣé bàbá Mohbad mọ̀ gbà tí mo lórí Mohbad ni? Bèrè lọ́wọ́ ẹ̀ bóṣù mélòó ni Mohbad wà tí mo lóyún. Òun kọ́ ló bí Mohbad o. Mo rán ẹ sí yín o, torí ìwọ lọ̀gá ẹ̀, ìwọ ló ń sì gbogbo nǹkan tó ní kó ṣe pé kó má ṣe. Òun lọ sí studio, ojú ń fọ́, ojú yín fọ́, ẹ̀ ríran. Ó lọ sí studio, ó lọ ṣe, ó ń ṣẹlẹ́yà kiri ìlú. Àwọn tẹ̀ sanwó fún, tẹ̀ fún lówó, wọ́n á support yín. Ẹ máa ríran wò, ẹ sì máa wo fíìmù, ẹ máa wá wo Amẹ́ríkà tó wà ẹ, bóyá mi mọ́bí tó wà ń bẹ́ẹ̀ o, wà á ríran wò bẹ́ẹ̀. Ẹ máa post ẹ síta sí tí gbogbo ayé máa rí. Ẹ tó bá dẹ̀ gbógun sí, ogun máa pa. Tẹ bá torí mi lọ ṣòfò ní tẹ bá lọ ẹ̀yìn dé lórúkọ Jésù. Ẹni tó Babaláwo yín yẹn ló máa pa yín.
Mama Mohbad.
Ẹ tó bá torí mi lọ rí oníṣègùn, oníṣègùn yẹn ló máa àti tó bá sọ̀rọ̀, àti tó bá yẹ kó lọ́wọ́ kọ́ ló ṣẹ̀dá mi. Ìpè ìyá mi máa bí yín lè ló máa ṣèdájọ́ yín. Ọmọ tèmi bí tí Ọlọ́run fún mi, ẹ pátọ́ ẹ wá fojú ẹ ṣé pé ìwọ̀n ìbílẹ̀ pé ìyá aládé mú òun àti ibo ló mú òun lọ. Ṣé bí mo fún wọn ní fake? Ibo ló mú wọn lọ? Ẹ sì mọ̀ kankan. Mo fi sí yín sílẹ̀, mo ṣe wó yín, mo ṣe wó yín. Mo rò pé bóyá fẹ́ bàdé. Ẹ̀yin kà burúkú yìí, ẹ̀yin kà máa ṣàǹfààní, ẹ̀yin ìrankíran òṣì. Ìyá ẹ̀ náà bọ́ síta, ó lo aago ọ̀fọ̀ tó sì máa lù lé lórí, ó lo aago lé mi lórí pé èmi ṣe èmi gbọ́mọ sílẹ̀. Ṣé mo gbà tí mo gbọ́mọ sílẹ̀, ó ká mi mọ́rí ọkùnrin, torí pé ẹ parọ́ mú mi, pé ẹ ká mi mọ́rí ọkùnrin. Ìyá ẹ̀ náà parọ́ mọ́ mi. Ẹjọ́ máa ṣòfò yín, ẹlẹ́dàá mi máa fìyà jẹ yín, òkú ọmọ mi máa fìyà. Tó bá gbé lóòótọ́ ní gbogbo ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ yẹn bó ṣe rí yẹn, àti pé lóòótọ́ ọ̀rọ̀ tí Jòsí ń sọ bó ṣe rí yẹn, ẹlẹ́dàá mi ò ní fìyà jẹ, ẹlẹ́dàá òkú mi ò ní fìyà jẹ wọ́n. Mo sì ní bàbá Ọlọ́run ó sì kú, ẹlẹ́dàá òkú bàbá máa fìyà jẹ yín lágbára Ọlọ́run. Kí ló dé tẹ fún mi, tẹ fẹ́ fún mi gbẹ náà? Ṣé mo ní ká má ṣe ilé ayé yín? Ta ló ràn yín sí mi? Ìyá ṣé bí mi jẹ́ ìràn yín lówó ni? Ẹ̀yin olè, ẹ tún fẹ́ jogún ọmọ ọlọ́mọ tó bí wọn. Ẹlẹ́dàá ọmọ yẹn máa ṣépè fún yín, ẹlẹ́dàá ìyá máa fìyà jẹ yín. Ọjọ́ tí ìyá ẹ̀ẹ́dẹ́jẹ̀ lé lórí tó bí, ó máa fìyà jẹ yín. Ọ ṣépè fún ọmọ ọmọ mi. Ẹ ò lè bọ́ síta, ó sọ pé òun á justice of Mohbad. Ẹ̀yin olè, ìrankíran, olè, olè, wọ́n máa pariwo yín síta. Gbogbo èyí tí mo fi fún yín láyè yẹn ti tó. Ẹ tún gba ṣẹpẹtẹ rẹ gbọ́dọ̀ gbà lọ. Ẹ lọ rojọ́ olórí burúkú yẹn, ẹ lọ rojọ́ ìsira yín lẹ́yìn. Ṣé ní tó yẹ ká máa ronú yẹn? Ọmọ tó yẹ kẹ́ ní kan lọ sí, kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Ẹ lè fẹ́ justice of Mohbad. Wọ́n ti mú nǹkan tó fẹ́ mú lára ẹ̀. Tó bá bí yín re, mo fún yín 3 days, ẹ má lọ ṣe DNA tẹ́ fẹ́ ṣe. Ẹ máa rí ìrànwọ́, ẹ máa wo fíìmù. Ó tún parọ́ mọ́ lọ́ọ̀yà, ó ní èmi àti ìyàwó ọmọ òun àwa lọ fọwọ́ ẹ̀. Tó bá ṣe pé bó ṣe rí ìyẹn, Ọlọ́run ò ní gbèjà mi. Ṣùgbọ́n tó bá ṣe bó ṣe rí, Ọlọ́run máa gbèjà mi. Ó máa gbèjà ìyàwó ọmọ ẹ̀, ó máa gbèjà ìyá àwọn. Ìyá àwọn ò mà nẹ́ṣẹ̀ lọ́rùn. Ìyá kan náà mà ló bí wọ́. Ẹ̀jẹ̀ fogun mọ́ yàwó, tún fogun mọ́ wọn. Ẹni ogun pa níbo lẹ́sí tó gun pọ́? Gbogbo ìrẹ́ máa lọ, ẹ máa lọ ẹ̀wọ̀n nítorí pé ẹ̀sọ́ ogun pa ẹ̀ kò jẹ́ gún pa. Ìwọ náà ní kí n gbé Bíbélì fọmọ mi kó máa fi ṣe pé ṣé bó bímọ sí ẹ, ṣó fẹ́ kọ́mọ tiẹ̀ náà sọnù ni? Ta ló gbàdúrà kí nǹkan tó ṣe ọmọ yẹn kó ṣe ọmọ títò? Ẹ wá fojú ọmọ mi ráre, ẹ fojú tèmi náà ráre. Ọlọ́run máa ṣe ìdájọ́ yín. Ìdájọ́ tó gbóná Ọlọ́run máa ṣe fún yín lórí pé ẹsẹ̀ ń pòró mi ọkọ mi, torí èmi ni mo bí ọmọ mi. Ṣé Jòsì béèrè lọ́wọ́ Jòsì bóyá ẹ̀gbọ́n ẹ̀ ni, bóyá àbúrò ẹ̀ ni? Béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ni bá ti wà tó fi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo lóyún ẹ̀. Nǹkan ló ní Mohbad. Ẹ máa ṣẹ̀ṣẹ̀ ẹ máa ṣẹlẹ́yà sí ẹ. Mo fi yín ní 3 days. Mo sì pé gbogbo àwọn tó yẹ kí n pè. Ìyàwó ẹ̀ ní ráìsì àti sí. Ṣé bọ́ọ̀ ló ní pé kọ́ má sí? Ẹ̀yin lẹ̀ fún ní power. Òun dẹ̀ ń bọ́ studio, ó ń ṣorin, ó ń kọrin àrò fọmọ ẹ̀, orin àrò tó yẹ kọ́kọ́ fún, ó ń kọ́ fọmọ ẹ̀.
I'm sorry.
Wàhálà tí mo bá ti ṣe lórí ẹ̀, ṣé ló bá ti sá kúrò lé ní 16 years old? Kò rí mi fún 10 years ẹ̀wọ̀n tó jẹ́ tó bá ṣe pé ìwọ ò dẹ̀ ń gbé lẹ́yìn alá.
I'm sorry. Oh, I need to rewind something here.
Okay.
There is a part here that is so sensitive. I want to rewind Please.
Rewind it, sir. Rewind it, sir. We are acting. Rewind it, sir. Thank you.
Please. Oh.
Rewind it, sir.
Okay. Let me play again this part, please.
Ẹ máa lọ, ẹ máa lọ ẹ̀wọ̀n nítorí pé ẹ̀sọ́ pé ogun pa ẹ̀ kò jẹ́ gún pa.
Torí ẹ ló gun pa, kò dẹ̀ gún pa.
Ó máa ṣe pé ṣé bó bímọ sí ẹ, ṣé fẹ́ kọ́mọ tiẹ̀ náà sọnù ni?
Ta ló gbàdúrà kí nǹkan tó ṣe ọmọ yẹn kó ṣe ọmọ ti tòun? Ẹ wá fojú ọmọ mi ráre, ẹ fojú tèmi náà ráre. Ọlọ́run máa ṣe ìdájọ́ yín. Ìdájọ́ tó gbóná Ọlọ́run máa ṣe fún yín lórí pé ẹsẹ̀ ń pòró mi ọkọ mi, torí èmi ni mo bí ọmọ mi. Ṣé Jòsí béèrè lọ́wọ́ Jòsí bóyá ẹ̀gbọ́n ẹ̀yin, bóyá àbúrò ẹ̀yin, béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ni Mohbad wà tó fi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo lóyún ẹ̀? Nǹkan ló ní Mohbad o. Ẹ máa ṣẹ̀ṣẹ̀, ẹ máa ṣẹlẹ́yà sí ẹ. Mo fún yín ní 3 days. Mo sì pé gbogbo àwọn tí yẹ kí n pè, ìyàwó ẹ̀ ní right àti sí. Ṣé bẹ́ẹ̀ ló ní pé kọ́ máa sin? Ẹ̀yin lẹ̀ fún yín power. Òun dẹ̀ ń bọ́ studio, ó ṣorin, ó ń kọrin àrò fọmọ ẹ̀, orin àrò tó yẹ kọ́kọ́ fún un, ó ń kọ́ fọmọ ẹ̀ pẹ̀lú gbogbo wa ṣe lórí ẹ̀. Ṣé ló bá ti sá kúrò nílé ní 16 years old? Kò rí mi fún 10 years. Ẹ̀ mọ̀yà tó jẹ́ tó bá ṣe yí pé ìwọ ò dẹ̀ ń gbè lẹ́yìn alábòsí, àbòsí máa bá ẹ o. Ò dẹ̀ mọ gbogbo nǹkan tó ń gbè lẹ́yìn, ó ń rojọ́ fún ẹ, ò dẹ̀ ń gbọ́, ò dẹ̀ ń gbà, ò dẹ̀ béèrè. Àgbà òṣì, agbọ́jọ́ ẹnìkan dá, àgbà òṣì.
That is the three audio.
Okay, ó ti tán.
That is the three audio Mr. Muyiwa sent to me. And I asked, "Can you speak live and direct on my platform?"
Yes, Mr. Muyiwa.
He said yes, that I should call him.
Yes. Ah, thank you, Mr. Muyiwa.
That's going to do. He has sent that audio to me since.
Oh,
And I was on transit.
Taufik, Thank you.
I did not. So he now called me to say, "Well, so I sent something to you."
Taufik, may it be unto you as you wish me and your generation to come.
And two other people. And he mentioned Bukky And he mentioned the QH Radio in Ghana. That those are the three people, including me making three, that received it. He said he really wants me to say it out, like he wants people to know what is going on behind the scene. This is the audio. I don't know if I need to play it again.
No, that's enough.
I'm hearing myself. I don't know.
No, we are fine. We have heard it enough.
My ear is blocked.
Ah, hey, ilé tí Gistlover gbé jáde ga o.
Is my voice clear?
Go, mi ò dá sí o. Olúwa ti fẹ́ mi.
Like, It's like when you cover your ear and you are talking, you know that echo you hear in your memory. That's what I'm hearing right now.
Gistlover just press something.
My head is echoing my voice to me. Okay, that is the three audio. Let me try to see if I can call him. If he's going to pick. I'm calling him right away. If he's going to pick. I hope he picks. I hope he picks the call.
Hey, it is well with the Alobas.
Samuel, please pick your call.
Abiodun Adebisi. It is well with the Alobas.
My head.
It start.
My head.
It's becoming something that tó bá tètè lọ sin Mohbad, it's going to get worse.
My head.
Honestly.
I'm calling Mr. Muyiwa right away.
Let the government do the needful. Kọ́ tètè lọ sin boy yìí, Ọlọ́run ọba. Ẹgbẹ́ oríṣiríṣi tó ń gbé jáde ń sìn. À ń sọ ẹni ẹnu wa ń rùn. Àní kọ́ lọ ṣe DNA, àmì kọ́ lọ ṣe kọ́ lọ sin Mohbad, kọ́ gbé autopsy result síta, kọ́ tètè lọ sin. Ẹ Bisola Phillips Láyé.
I'm calling.
Bisola Phillips, I'm not, you know that I don't get involved in anything like that. You should know me better. No, never.
Okay, some people said I should translate. I'm going to translate. All right, that is the first attempt. Let me call again. I'm calling again. That is Mr. Ayodele that I'm calling. That's Ayodele Famuyiwa. I hope he picks the call.
I need to play the audio again? Should I play it again? If you want me to play it again, please. The people are saying no, I should not play it again. Okay, I think I should play it again and interpret what is really in the audio. Let me start. The first one.
Ẹ káàárọ̀ sà, ẹ kújọ́ mẹ́ta o, ẹ dẹ̀ kúṣẹ́ tọrọ yín tẹ̀ ń jẹ́. Ṣé justice for Mohbad lẹ̀ wá? Ṣé ilẹ̀ gbọ́ àbí òun làbúrò? Ṣé justice of Mohbad lẹ̀ wá àbí ẹ fẹ́ kówó jẹ? Ẹ dẹ̀ ń dààmú ọmọ Nàìjíríà, ń gbá wọn ríbo ríbo rábàràbà. Ẹ̀yin náà dẹ̀ sì gbàgbẹ́ mi náà bímọ sí i.
Baba Mohbad called and said, good day after greeting. He said, Ẹ kú gbádùn, like, was trying to greet insult, like in an insulting way. Greeting with insult. You know that kind of greeting that you throw jabs. And next thing she said, "Are you looking for justice for Mohbad or you are using the justice for Mohbad to embezzle money, go away with money, to shop money?" And he was saying that you have your own family, you have your own life, and you and Baba Mohbad, you connived, and you are using justice for Mohbad to cash out. And he started insulting the man. It's a long insult. Let's hear one after the other. I'll try to interpret. All right.
Ẹ ẹ sí ní ọ̀nà tó tọ́. Ìwọ náà bímọ ọkùnrin, ó dẹ̀ bímọ obìnrin. Nǹkan tẹ́ ẹ̀ fojú ọmọ mi rí, ojú yín máa rí.
You are not doing it in the right way. You have your own children, and you are not doing justice for Mohbad in the appropriate way. And what happened to my son will happen to your own children as well.
Ọmọ tẹni kọ́ máa sìn yẹn. Ẹ̀yin yìí ṣé justice
You thief, you said they should not bury my son. You also face the same thing. The same thing will happen to you as well.
Of Mohbad lẹ̀ wá kiri láti ọjọ́ yìí? Wọ́n fún yín ní 3 days tẹ́ bá ṣe DNA.
Wọ́n ti disrupt it. We are not doing calling today. I'm not doing calling.
Ṣé wọn pé ìyàwó níyàwó ni mí? Òun náà, àwọn ọmọ yẹn, òun kọ́ ló bí wọn.
You know, I am someone's wife. I belong to someone. So it's not Baba Mohbad that has those ones that she gave birth to. That it is not Baba Mohbad's son.
Ó kàn gba owó lórí àwọn ọmọ mi. Ó ń gba owó lórí wọn.
Your ẹ̀gbọ́n Baba Mohbad is just collecting money on my children's head, like on top of my children's head. He just dey collect money. And he's not the owner of them. Why is he and you, two of you, using justice for Mohbad to collect money from people when Baba Mohbad is not the owner of Mohbad?
Ẹ wá sọ pé òfin justice of Mohbad, ẹ rìn títí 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 títí, ẹ má ṣe ràrìn ráìwọ̀ àti ẹ̀.
You are looking for justice for Mohbad, you dey waka about, you dey do nonsense. Is that justice? Is that to fight justice? Why you no wan bury Mohbad if truly you want justice?
Ṣé bí wọn ló ń sì í?
Na you dey push am.
Jẹ́ kó mọ̀ kọ́ tó yẹ kó ṣe lórí àwọn ọmọ ẹ̀.
Mr. Muyiwa, you are the one pushing Baba Mohbad. You don't. You are the one making Baba Mohbad not to know the right thing to do.
Mo dẹ̀ mọ̀ gbogbo yín tẹ̀ ń sì jò sí. Mo mọ̀ wípé ní agbára Ọlọ́run, tó bá ṣe pé ọyàn mi méjèèjì mo fi fún àwọn ọmọ mi mu, ẹ sì máa jọ ṣẹ̀ sí bẹ́yìn ni.
And I know that by God's grace, if Mohbad suck my breast and my children, I gave them my breast to suck, all of you, you go ṣẹ̀sín. Kí ni ìtumọ̀ ṣẹ̀sín? That una go face ẹ̀sín. Kí ni ìtumọ̀ ẹ̀sín ẹ̀yin olóyìnbó? Ẹ máa ṣẹ̀sín. He said if truly her own breast is what Mohbad suck other children, that God go shame them and they go face shame.
Disgrace, that disgrace will come to them and shame will come to them. Wọ́n máa ṣẹ̀sín ni. Okay.
Ẹ wá fi ọmọ yẹn pamọ́ síbi tó wà yẹn, ó sì ń bọ̀ wá kọ̀ wọ́n náà o. Táwọn bá lọ, àbọ̀ ń bọ̀ o.
You are going to face your own too. You left my son there without burial. Remember that what goes round goes round is going to happen to you soon.
Bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn o.
And all of you together, not only you, you, Baba Mohbad, and every other person.
Mọ̀ pé kì í ṣe bàbá ẹ̀.
Everybody seeking justice. Say na so him go, all of the people looking for justice.
Mo ní ká má post ọ̀rọ̀ mi síta o, mo fẹ́ kẹ́ sọ fún gbogbo àgbáyé.
I'm not saying you should not post my voice, so I want you to tell the world that I'm sending this to you.
Torí èmi náà sì ń bọ̀ wá jáde sí i.
Even me, I'm coming back to face you very soon, to come for you. I'm not saying you should not post this. Tell the people I'm sending this voice note because even me, I'm coming for you very soon.
Torí pé ẹ fi ọmọ mi pamọ́, owó tẹ̀ ń gbà lórí ọmọ mi.
You continue using the death of my son to make money, and you are expecting to not to be shamed, not to be disgraced.
Ẹ dẹ̀ fẹ́ gba dúkìá, ẹ fẹ́ gba nítorí òbí ọmọ.
Want to collect properties, you also want to inherit properties. You and your brother, and you forgotten that he has a son. He left son, he has a wife. Something that should belong to the son and the wife, you want to collect it.
Ẹ tún fẹ́ jogún ẹ̀. Ṣé justice of Mohbad náà lẹ̀ ń wá báyìí? Ṣé justice of Mohbad lẹ̀ ń wá? Àwọn ọmọ Nàìjíríà ṣì máa dá sí i. Ṣé láwọn tẹ̀ ṣe lọ fún lówó yẹn? Tẹjọ́ fún lówó, tẹjọ́ support ara yín yẹn, ẹ sì jọ máa parun ni.
All those people you are giving money to help you look for justice, all of it go soon vanish. That is not justice for Mohbad, because justice for Mohbad is not what you are doing. All of you that you are doing justice for Mohbad now, and all of you running to each other to go and be saying you want justice for Mohbad, all of you go vanish. It was causing people fighting for justice for Mohbad.
Ṣé justice of Mohbad lẹ̀ wá báyìí? Ẹ sin ọmọ ọlọ́mọ, ẹ fi ń gbowó. Àwọn Áfíríkà Tẹlifíṣàn ti jọ padà lẹ́yìn ara yẹn, ẹ̀yin olè olè, ẹ fẹ́ jogún ọmọ mi.
You and African Television, you are no longer together. All the reketepete and berekete bekete that you go to meet, una go face shame. Shame go soon come for all of you.
Táwọn ọmọ mi rí, ó ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ṣépè fún yín, ó ṣépè fáwọn ọmọ, ó tún ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Gbogbo ìgbésí ìyá yín ṣẹ́yìn pátápátá, bó ṣe máa rí fún yẹn o. Kò ṣèmi ni mo ní o. Ẹ fẹ́ jogún ẹ̀, ẹ lọ sáìn, àwọn gba 75, ẹ̀yin gba 20.
You and African Television, God come scatter una. Una percentage wey you wan share, 75 25. This go meet another people to come and be fighting for justice for you. You meet your Waterloo, and shame is coming for all of you that are using Mohbad to cash out and using Mohbad to fight for justice for.
Ibi tẹ́ ẹ fi sí, mo mọ̀ pé ṣe máa jọ síra yín síbi tẹ́ ẹ jọ fẹ́. Orí Mohbad, ẹlẹ́dàá Mohbad sì jọ máa sì í papọ̀. Ìyàwó níyàwó yìí o. Àwọn ọmọ ọlọ́mọ ni o. Jòsí kọ́ ló.
I'm another person wife, oh, and all those children are not Joseph Aloba's children. No, I belong to another. I know Mohbad's, by Joseph Aloba's children, and she's saying it with confidence that she was hiding it before she needs to come out, and that the Baba Mohbad and Mr. Muyiwa are using Mohbad to cash out, to make money. They are using Mohbad to make money, and all the money coming to them in the name of Mohbad she's placing cause that it will not be well with them and everything they are gathering in Mohbad's name. And she said they did not want to bury Mohbad because they want to continue to make money with it.
Ló bí wọn o, ọmọ ọlọ́mọ ni wọn o.
No be Joseph Aloba get them o. Dem belong to another person that who she born for. Say she no born for Baba Mohbad. Even Baba Mohbad no know when she get pregnant of Mohbad. That make we ask Baba Mohbad how many months belle dey.
Before I know say she get belle. Say no be Baba Mohbad get am.
Máa rí fún ayé gbogbo yín òun lẹ ṣe yẹn. Jáde síta, ó ń ṣépè fún mi. Ìyá sí ọmọ mi rí. Ó ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ṣépè fún yín, ó ṣépè fáwọn ọmọ, ó tún ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Gbogbo ìgbésí ìyá yín ṣẹ́ yẹn pátápátá, bó ṣe máa rí fún yín nìyẹn o. Kò ṣe èmi ni mo ní o. Èmi ò ní jẹ́ gbì, mi dẹ̀ ní kú gbì. Justice of Mohbad lẹ wá yẹn. Justice of Mohbad lẹ wá yẹn. Ẹ fòkò ọmọ yẹn wọ́n gba owó lórí ẹ̀. Ọmọ yẹn ti pé 5 months báyìí. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Lágbára ìwò owó tí mo fi bí ọmọ yẹn, ó máa dá yín lẹ́jọ́.
She's now using some, how do I call it? Like parental, some powerful parental words to cause that the stress she went through during pregnancy, blood that came out of her while she was giving birth, the breast that she gave Mohbad, everything that connected herself with Mohbad will ask you, will go for you, you will go for you, will. My network is hanging. Is it fine now? Is it fine? Is the network okay? Is the network fine? Is the network fine? Is the network fine?
What happened to Tosco? Tesco, àbí Tesco? Tesco àbí kí ló ń jẹ́ Westo? What happened to Westo's line now? Westo ti dákú o. Westo, wetin happen now? You know? Westo is telling the whole world what happened. He said he was going to call that man, but he didn't call the man again. Wọ́n ní Westo ti gan pa. Àwọn tí ẹ̀gbọ́n fi ṣe ẹ̀yẹ Westo ti gan pa. It's Tesco. Ẹ̀yin tèmi. It's terrible. You know, it's funny because the way this case is going, the way the case is going is getting dirty.
I'm trying to call Mr. Muiwa to see if he's going to pick on now.
Ọlọ́run, it's getting dirty.
Okay, like I was saying,
Ọyàn mi méjèèjì táwọn ọmọ yẹn mu, ó máa bí yín léèrè.
He's saying my two breasts that I gave Mohbad and my children will ask you.
Justice of Mohbad, ó sì tó bá ṣe Mohbad, kò ṣe Mohbad ló yẹ kó kú, àdúrà ló yẹ kó kú. Ìwọ náà dẹ̀ support ẹ̀ ìpè kọ́mọ ẹ̀ kú. Ẹ sì mọ̀ nǹkan kan, mo mọ̀ pé àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Àfi tí ò bá sí Ọlọ́run ló kù, àfi tí ò bá ṣe Ọlọ́run ló fún mi ní àwọn ọmọ yẹn ló kù. Èmi mọ̀ pé kó gun eégún yìí kó máa jó níṣó.
She said we just starting now, that she's been quiet, she's not been talking, and now she's ready to come out. That she's ready to come out now. That she's ready to come out, that before she was just joking, she was just playing. Now she wants to come out. Hello? Eh? I'm on live, please. So she said she's now ready, she's prepared now. Now the ones she has been doing before is just rehearsal. Now she's ready and fully ready for everything to now break the table, to scatter everything.
Eégún yìí máa jó, eégún ìjọ ọyẹ tó bá dé kọ́kọ́ jó, ìran ló máa wù gbẹ̀yìn.
She said everything that has been happening before, that is just from one side, the own side will come. That all this one wey we dey do, say make we dey enjoy am, say make dem dey enjoy. Say she's coming for another show.
Say our own show go soon expire. Say Baba Mohbad and Musa Muyiwa show go soon expire. Say the real show go start now. Say it's going to be another interesting show. That by the time she start her own show, they will just forget about our own. Say they no go even remember our own again. Say na her own go come, you know, make sense. Say all this one no make sense. Say na Bala Blue be all of this one wey dey happen. Say the real Bulaba, we should prepare for the real Bulaba. Say make we dey enjoy our Bala Blue dey go.
Máa wòran ni torí òtítọ́ àti òdodo.
She said by the time she start spilling the truth, the fact that all of us go just dey look, dey say, Say this one wey we dey do, say make we dey do am o, say make we dey enjoy the lies and everything. Say the real one go soon come and all of us go become onlooker.
Ṣì ń bọ̀ wá sọ́ńtà. Ṣé òun ló bí Mohbad? Òun kọ́ ló bí Mohbad.
She says, shey na she, na Jose get Mohbad. Say no be Jose get Jose, Baba Mohbad get Mohbad o. Hear that part again, please. Hear, she was so sure and so emphatic about it.
Ìran ló máa wò gbẹ̀yìn. Ẹ sì máa wòran ni torí òtítọ́ àti òdodo. Èmi sì ń bọ̀ wá sọ́ńtà. Ṣé òun ló bí Mohbad? Òun kọ́ ló bí Mohbad o. Ó ní.
Is he the owner of Mohbad? He's not the owner of Mohbad. He is a thief.
Ẹ̀yin ọmọ ọlọ́mọ ni, ìyàwó níyàwó ni mí.
Mohbad is another person's son. Even me, I'm another person's wife. So Mohbad is not Josie's son, and she is not Josie's wife.
Ṣebí ó lọ sọ ní kóòtù pé ìyàwó níyàwó ni mí. Àwọn ọmọ ọlọ́mọ lọmọ yẹn o, tó bá ṣe pé òun ló bí Mohbad ní tòótọ́ àti òdodo, ó máa máa ṣorí burúkú tó ṣe yẹn. Ṣé wọ́n máa ṣorí burúkú, ẹjọ́ máa ṣorí burúkú tẹ́jọ́ ṣe yẹn? Ẹjọ́ ń gbowó lórí ọmọ, ẹjọ́ ń.
Who is this now? Ah. Hello? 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 Yeah.
Hey, Baba Mohbad, you can see that Mr. Westo, Westo, àbí kí ló ń jẹ́? Jẹ́ kí n yọ kúrò. Mr. Tesco, oh hell, sorry, Mr. Wesco, he's been trying to call that Muyiwa. Muyiwa is the one Mama Mohbad called and left that voice note for. Sent the voice note Okay.
Sorry, that call was very important. And if it's not important, I will ignore it.
So Muyiwa is not answering.
I'm so sorry. I'm using the same phone for all the work, and there are too many loops on that phone.
Hey, yeah, they will buy phone, another one.
Please, pardon me for that.
Mr.
Let me continue.
Westo, they should buy another phone for
I will just rewind a bit, just a bit. Okay?
Justice for Westo phone.
Ẹjọ́ ń pín, ẹjọ́ ń gbowó lórí ọmọ. Ṣé wọ́n máa ṣorí burúkú, ẹjọ́ máa ṣorí burúkú tẹ́jọ́ ṣe yẹn? Ẹjọ́ ń gbowó lórí ọmọ, ẹjọ́ ń pín, ẹjọ́.
Mr. Muyiwa, you and Mr. Joseph Aloba, you are sharing money on Mohbad and you are calling it justice. Two of you are sharing money on Mohbad, calling it justice.
Ẹjọ́ ń gbowó lórí ọmọ. Ah, ẹ lè bẹ̀rù Ọlọ́run. Ṣé wọ́n gan ríran rí Mohbad yẹn, ọmọ Mohbad yẹn gan rí? Ṣé o rí rí? Ṣé o rí rí? Ó jẹ́ bímọ sí ẹ. Ó jẹ́ níyàwó sí ẹ.
Did you ever see Mohbad before in your life? And you have your own children, you have your own wife, you have your own family. And you are now convincing Baba Mohbad, planning with Baba Mohbad, telling Baba Mohbad not to bury Mohbad because you want to continue to share money or because you and Baba Mohbad are saying justice for Mohbad, and you continue to share money in Mohbad's name.
Kò wá sí ríboríbo kiri. Ṣé justice of Mohbad yẹn, ẹ̀san máa ké lórí yín. Ọyàn méjèèjì táwọn ọmọ mi mú, ó máa béèrè lọ́wọ́ yín.
Ẹ̀san máa ké, you meet your Waterloo, and my two breasts that I gave my children will ask you. The two breasts I gave Mohbad will ask you and will come for you. It will fight you, and it fight you.
Inú tí mo fi gbé wọn, ó máa béèrè. Abẹ́ tí mo.
The stomach I used to carry Mohbad will ask you. My abẹ́, I don't know the English of abẹ́. Abẹ́ tí mo fi bí wọn, that place where Mohbad come out from when I gave birth to Mohbad. That center of excellence, that center of center go ask you. Okay, someone say Toto. He said that Toto where I take born Mohbad go ask you, go come for you, go push you, go descend on you, and so on and so forth. Make I rewind small. Which one be this one?
Ṣé justice of Mohbad yẹn, ẹ̀san máa ké lórí yín. Ọyàn méjèèjì táwọn ọmọ mi mú, ó máa béèrè lọ́wọ́ yín. Inú tí mo fi gbé wọn, ó máa béèrè. Abẹ́ tí mo fi bí wọn, ó máa béèrè.
Abeg, wetin be English of abẹ́? Inú tí mo fi gbé wọn, I understand inú. Inú is stomach. Ọyàn tí mo wọ́n fún wọn mu, my breast, I understand breast. You come say abẹ́ tí mo fi gbé wọn, I no understand that one. You come say the three join together go ask you go. Okay, someone say kpekus. I no know whether na kpekus. Someone say wetin again? Ah, abẹ́ is under. Yeah, headache. Yes, I cannot even laugh in peace. Abẹ́ means just say, okay, underneath, say the underneath, the blood that comes down from there, the water that comes out from my breast, the stomach where I take carry Mohbad and my children, everything go ask you, go descend on you, go. Na serious curse in a nutshell, just cursing, serious curse. Let's go. Ah, I wish my energy continued till the way I take start.
Lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ṣé tó bá ṣe pé ọmọ tiẹ̀ ló kú, wàá máa ṣàmọ́ títí ẹ báyẹn. Ọmọ ẹ ló kú, wàá máa ṣe báyẹn. Ẹ̀sán pé ogun báyìí sì máa dà. Gbogbo ẹ tẹ fọwọ́sowọ́pọ̀ pé kẹ̀ máa kọ́ máa sin ọmọ yẹn. Gbogbo ilẹ̀ máa tẹ̀lé lọ.
All of you that join hands together say make dem no bury Mohbad, na all of you go follow Mohbad. All of you wey dey join hands say make dem no bury Mohbad, all of you go follow Mohbad. No be me talk am o. Na Mama Mohbad talk am.
Gbogbo yín tẹ
Abiodun Adébísí, ah, àwọn náà ní interpretation tèmi.
Tẹ̀lé lọ torí ìkà ni.
Westo ló ní interpretation tèmi.
You see, all of you are wicked. All of you are using Mohbad to make money.
Mo gbà tí mo bí. Ṣé bàbá ẹ̀ mọ̀ gbà tí mo lóyún ẹ̀?
She said, Baba Mohbad no know when I get pregnant of Mohbad. You no know when I give birth to Mohbad. You no know when Mohbad come to life. And now he's claiming to be the owner of Mohbad. Say, na she know who get Mohbad though. Say no be Baba Mohbad get Mohbad. Hear it again, oh.
Ẹ wá fún wọn tèmi gbowó. Ṣé ó dá Mohbad yẹn mọ̀? Ó mọ̀ gbà tí mo bí. Ṣé bàbá ẹ̀ mọ̀ gbà tí mo lóyún ẹ̀? Ẹ wá sọ pé ẹ wá justice of Mohbad. Ṣé justice of Mohbad yẹn? Ẹ̀yin olè, ẹ̀yin ìran kírun yìí, ẹ̀yin ìran amáṣàǹfààní, ẹ̀yin ìkà, ẹ̀yin náà dẹ̀ máa rí sisi yín o, ẹ̀yin náà máa kó sisi yín lọ́nà lágbára ṣe Olódùmarè. Lọ́la pé wọ́n sì sin Mohbad, ẹ máa kó sisi bẹ́ẹ̀ ṣe ń fojú ọmọ yẹn ráre. Ìwọ náà dẹ̀ bímọ sisi ẹ̀ o, ó ń bọ̀ wá kọ̀wọ́ náà.
Before the third one, that's the end of the second one. This third one is kind of long, but I'll play it. You see, this second one, there are so many things I jotted down from it. He emphasized that Baba Mohbad is not the owner of Mohbad. She emphasized on the fact that no, like to bury Mohbad is what she's trying to call justice. She said everyone who is saying that they should not bury Mohbad will follow Mohbad. She said it's time she would say the truth, that everything we have been doing is just rehearsal. That by the time she comes out, all the ones we are doing will not just, it will just be like rehearsal. That we will become onlooker, we will just be looking because we'll be surprised at what she will be splitting out. She said Baba Mohbad did not know when she gave birth to Mohbad. Baba Mohbad did not know when she get Mohbad belle, like Mohbad pregnancy, that Baba Mohbad is not the father of Mohbad. Let's go. It's about to get down.
Ẹ̀rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin. Tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó ẹ pé Ọlọ́run fún mi ní Mohbad tí mo lè bí. Kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀.
Go and ask Josie whether she know say I get Mohbad belle. How many more Mohbad don reach before Baba Mohbad know say I get belle? Who tell Baba Mohbad say Mohbad na him son? Mohbad no be Baba Mohbad son. Na God give me Mohbad.
Oyún ẹ̀mí, maybe the Maria belle na the same thing repeat itself, I don't know. So she said, na God give Mohbad, no be Baba Mohbad. Say na she know how she take get the belle. Even Baba Mohbad no know. See, I go try, this headache I no go gree. I go try to use that energy. Now that energy I like. I don't know why this thing happened to me. Justice for me anyway. I'm coming. Make I try small. Whether the energy go come. Make I adjust. Because I dey like that energy. Ah, I no get paracetamol for house. That's the most painful thing. I've checked, I've searched for it. I can't find. Thank you for the cap. God bless you. Thank you. She said, make I rewind that small. Make that inspiration come. I dey like to talk with inspiration. Yeah.
Ṣé ẹ rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi, tẹ́lẹ̀ kan máa sìn.
If you no dẹ̀yìn, if na If no be God give me, na then una go win this case.
Tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, máa jáde.
But if na God give me Mohbad, say if na God give me Mohbad, no way where you go win this case. But if na God give me Mohbad, una no go win this case. Go on.
Mi ní Mohbad tí mo lè bí. Kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀.
Go and ask how many months is Mohbad before Baba Mohbad is aware that I get belle.
Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ má ṣe.
You want me to open your yansh because I dey keep una secret? Whether Jose no fit do ni o, whether Jose kí lẹ máa ń pè, okay, whether Jose sperm no fit give person belle, say na she know, na she dey keep the secret. Now you dey claim say Mohbad na your son. Me wey I dey keep your secret, want me to open your yansh? I will open your yansh. Hear again o, so that they will no go say Westo dey misinterpret o. Hear again o.
Mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀? Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ má ṣiṣẹ́ sí i. Àṣírí yín ti máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa gbé gbogbo wọn síta ń sìn. Bí léèrè pé kí ló mú mi sọ pé kó tó ní kí wọ́n ṣe tí mi ò lọ ṣe. Wá sí Alọ́ládé. Ṣé torí pé mo lè fi ilẹ̀ mo wó yìí tẹ̀?
Who is Iyalolade? We should ask wetin Baba Mohbad say make she do wey she no do. They should ask where she, Baba Mohbad carry names of Mohbad and the other children go. Baba Mohbad and Iyalolade. You want me to open your yansh? I will open your yansh. The secret will come. Mohbad is not Baba Mohbad's son. Holy Center Ramanity.
Àṣírí yín ti máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa gbé gbogbo wọn síta ń sìn. Bí léèrè pé kí ló mú mi sọ pé kó tó ní kí wọ́n ṣe tí mi ò lọ ṣe. Wá sí Alọ́ládé. Ṣé torí pé mo lè fi ilẹ̀ mo wó yìí tẹ́ ẹgbẹ́ máa yí padà ni? Torí pé wọ́n pé ìrònú pìwàdà ṣì wà fún ẹlẹ́ṣẹ̀. Ìbúrò kìí ẹni ìrònú pìwàdà tẹ́ máa yí padà ni. Wọ́n á sọ yìí kí n lọ kí mo bá síta kádùá máa búra kó máa ṣépè. Ní nǹkan tẹ́ mọ̀gbà tọmọ yẹn ṣiṣẹ́, ṣé mọ̀gbà tí Mohbad ti ń jìyà ni? Ẹ fẹ́ jogún ẹ tó bímọ, ẹ wá fẹ́ jogún ọmọ ẹ, ẹ wá support olórí burúkú, a máa ṣàǹfààní.
He said Baba Mohbad did not know when Mohbad was struggling. Mohbad ran out of the house. 10 years they no see that Mohbad was suffering. That you, Mr. Muyiwa and Baba Mohbad now want to inherit what Mohbad suffer for when Mohbad has a wife and has a son. Now who's supposed to be in charge? Is it you or the son and the wife? Is it Baba Mohbad on the son and his wife? That Mohbad ran away from the father, go to struggle, and you now come to connive with Baba Mohbad, now want to inherit what Mohbad labor for, what he suffer for, when the son and the wife are still alive. Make we dey go. This one don tire me.
Àṣìṣe ọkọ ni mo fẹ́. Ẹ wá support ẹ wá tì lẹ́yìn.
Ẹ jọ̀ọ́, kí ni òyìnbó àṣìfẹ́ ọkọ, saying that now Mr. Muyiwa, you now supporting àṣìfẹ́ ọkọ. Wetin be àṣìfẹ́ ọkọ? The husband are married by mistake, a mistakenly married husband. You, Mr. Muyiwa, now conniving with ungrateful person, àṣìfẹ́, mistake husband, mislead husband, wrongful husband, balablu husband, bulaba husband. Let's go. Una go hear wìrìn wìrìn tonight. Make my energy just restore. You go hear wìrìn wìrìn.
Ẹ sọ pé ìwà justice of Mohbad. Ṣé justice of Mohbad yẹn wá yẹn? Ẹ sọ àwọn tó pa. Ẹ sọ nípa ẹ̀. Ah, ìwọ náà máa fẹ́ yàwó bẹ́ẹ̀ ṣe fi ojú ọmọ obìnrin tó bá ti bí nǹkan tí bàbá Mohbad ti fi ojú mọ́rùn mi rí, wọ́n ṣe máa fi ojú ọmọ obìnrin rí nìyẹn. Máa ṣe Èdùmàrè.
She's cursing Mr. Muyiwa, say everything Mohbad went through, that is what all your children will go through. And the way Mohbad kpain is the way your children go kpain. Even you go kpain join Mohbad. Even Josie go kpain join Mohbad. And all of you conniving and saying they should not bury Mohbad. Say na so all of you go kpain. Say she just dey come o, say this one she dey do na rehearsal o. She never come. Say mo go carry chair, carry water. Say make we come watch film. Say she wan do film. She wan do cinema for us. Na so she talk o, no be me talk am o. Before dem go say na Westo dey talk am o.
Má gbàgbé o, tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ o.
Don't forget o.
Gbogbo ní generation oníkọ́ máa pè kọ́ máa gbòòrè Mohbad síta. Bàbá ẹ̀ dẹ̀ wọ studio, ó ṣe fídíò.
Mr. Muyiwa, you said they should not play Mohbad song. They should not play Mohbad song. And the same you, you are seeing Baba Mohbad going to studio to promote his own song. Mohbad song is not coming out. But Mr. Muyiwa, your own song, your Baba Mohbad song is out. Is that what you are doing as a brother to your Baba Josie, to your Josie? You meet your Waterloo. And she was cursing, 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 cursing. Let's go.
Oníkọ́ máa ṣe orin yẹn. Bàbá ẹ̀ dẹ̀ ń wọ studio, ṣe fídíò ẹ̀ sọ fún un. Ẹ̀yin ìran kírun wọ̀nyí, ẹ̀yin ìran ẹranko tó yẹ pé àwọn ọmọ mi kò ọmọ mi ẹ̀yà kan náà ló kúkọ àdúrà tó lè ju orúkọ ẹ̀yìn, kò dẹ̀ lè ju orúkọ yẹn mọ́ torí pé ìkà ní.
He said, "You don't have any of my children that is bearing your name again." Blessing no dey bear your name. Mohbad don kpai. Yeah, the remaining one, Adura, cannot even bear your name again. That is the only one that is remaining. And that one cannot bear your name.